Mi lójú tí mo bá rí táwọn yẹn bá ń bú Islam, táwọn mùsùlùmí wà ní comment ebú àti pé bí ẹni pé brain wa empty, bí ẹni pé àánú ọpọlọ. Àwọn ọba ní ọjọ́ kò yìí, nígbà tí Islam bẹ̀rẹ̀, wọ́n fi Islam ilẹ̀ Yorùbá, wọ́n fi tì sí abẹ́ ọba àlùkò kan kí Islam wọ́n lè rẹ́sẹ̀ wálẹ̀, kó lè strong. Àwọn ọba gbà pé èmi mo ní, kódà ẹni tí ò sí Islam ọgbà pẹ́sìn mi ni. Lọ́fàá tó jẹ́ pé ẹ lè rí chief pastor ìlú kan, àmọ́ ẹ mọ̀ rí chief imam ìlú kan. Àwọn ọba yẹn náà empower kínní yẹn pé ẹ sọ di chief imam. Wọ́n yí pé imam Saudi ní chief, tọ̀dọ̀ tí wọ́n bì ní chief, tọ́rọ́ ti di traditional chief, wọ́n ti attach ẹ̀ mọ́ ọba àdúrà ẹ̀. Afẹ́ ṣàtúnṣe àwọn ọba ńlá kọ́kọ́ tọwọ́ bọ̀ lójú, àwọn ọba ńlá kọ́kọ́ yẹ̀yẹ́ àwọn ọba. Kódà bàbá fẹ́ sọ pé ọba máa yan ìmáàmù fún wa, jàrá wéè tá a gbé gbà kí wọ́n bá lọ jù. Mùsùlùmí ò plan ahead nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. A plan ahead àdánwò yìí, àdánwò wa ká wa máa tọ́ plan àwa lórí pàǹbára wa jà lọ. Nínú ẹ̀sìn tí wọ́n máa ń fúlù jù láyé, Islam jẹ́ kan.
Allah.
Ẹnìkan lẹ́pẹ̀ tó jókòó dáadáa, ẹjọ́ dàsìkò bò, ẹni tí ò kírun rí tẹ̀ mọ́ ibi tí ń gbé, yọkàn yọwọ́ mọ́sálásí ni yọba mú tẹ̀sùbá lọ́wọ́: "Asalaamu aleykum, ẹ̀yin ọmọ ìyá mi." Tá ń lọ́mọ ìyá wèrè, tá ń lọ́mọ ìyá eré burúkú, ayé orí ni àmọ́ orí ni. Mùsùlùmí lè ní o, tàbí ni mo ń ṣe o, ẹ̀yin náà lè máa ń ṣe wáàsí fún wa, àmọ́ bí wọ́n ṣe ń lọ yìí, màá fi 5 million sílẹ̀. Gbogbo ọba ní ọlọ́wọ́ kí bá rú lábàá tí àwọn èdè kalẹ̀ lórí common ₦5 million. Àwọn tí ẹ ti ń dúró tẹ̀sìn á gbàgbé wọn. Majority àwọn ọmọ wa ní mùsùlùmí, àwọn ní ọkọ̀ Redeem débi ó kọ́ dé. Mi ò fi kéta Redeem torí mi ò kí ń takò ẹ̀sìn. Ẹ lọ ka iye ẹni tí ń bẹ́ Redeem lónìí tí ẹ bá lọ church. Ẹ wá lọ mú gbogbo mọ́sálásí jímọ̀ tí ń bẹ ní Ogun State, ẹ lọ ka gbogbo ẹni tó ẹ lọ sí head count, wọn lè tí ì tó Redeem. Ká tó wá sọ Winners, ká tó wá sọ Mountain of Fire, ká tó wá sọ àwọn Mountain of Problem ní
CAC.
Ibo ni a ti rí ìyàn tó pọ̀ tó wà? Àwọn ń fẹ́ yàwó kan, wọ́n ń bímọ mẹ́rin. Àwọn ń fẹ́ yàwó mẹ́rin, kódà tó ń fẹ́ ṣe àpamọ́ àlè yíyàn.
Abimọ 20.
À ń bímọ bíi 40, 50. Síbẹ̀síbẹ̀ population wa wá ń já lọlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
لنا ملك وليس له وأوطان وليس لنا حدود وأوطان وليس له حدود.
Economic challenges lóde yìí. Kí ni plan wa? Mùsùlùmí wa gbọ́kànlé ìjọba.
Allah.
Ntíjọba bá ti ṣe ni. Tẹ́ bá rí nìkan ní ìsìn tí bá ń ṣépè fúnjọba, tí ń halẹ̀ mọ́jọba, ẹ jẹ́ gómìnà kan ránṣẹ́ pé ìsinmi àwò pé àsáàfà yìí jẹ́ ń túbà. Mo sọ lórí rédíò lọ́jọ́ wo nìyẹn náà, ìyá Ìjẹ̀bú bíi tàwa náà ni mo ti sọ pé ọ̀rẹ́ mi kan bí ajọ parí secondary school yìí, òun di pásítọ̀, èmi dà fà. Ọwọ́ ń gbúròó bá a ṣe ń ṣe wá sí kiri lọ́tọ̀ lọ́sì. Ó wá ní àá ṣéwù wàláì, ẹ gbọ́dọ̀ ti jẹ́ multimillionaire in any currency. Mo ní kí ni yastik tó fi wọn? Ó lóun ó tọ̀dọ̀ àwọn ní òun ò lè jáde pé òun lọ sí wá sí láti Ogun State, pé òun lọ sẹ́kọ̀ọ́, kí 5 million ọmọ dá kàǹtì òun kò tó débi sọjí. Bóun bá dẹ̀ débẹ̀, òun ò àwọn ò kí ń gba owó tàbí tàwa mùsùlùmí táwọn gba ₦20, ₦10, bíi tàfà dáadáa tó ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tí ń gba owó tí sì ń fi ọpọlọ kọ̀ǹpútì ẹ̀, tó yẹ káwọn ará àdúgbò rẹ̀ kan ti mú àfáà yẹn mọ́ra pé instrument ni wọ́n.
Ìwọ máa máa sì.
Lójú ẹsẹ̀ nísìnyí pé ₦20, ₦50, ₦60, gbogbo ẹ̀ ọjọ́ 120, ẹsẹ̀ àmì, ẹsẹ̀ àmì, ẹsẹ̀ aláwọ̀ àmì, aláwọ̀ àmì, ₦20, ₦40.
Wọ́n lẹ́tí ní tí church ń gbàrú ẹ̀ báwọn.
Allah.
Owó orí pẹpẹ mọ̀lá kan tó tóbi ni.
Ara mọ̀lá ni.
Owó ọlọ́pẹ́ ń sọ pé ara mọ̀lá ni.
Mọ̀lá ni.
Owó bàṣà ara mọ̀lá ni.
Owó ìdámẹ́wàá.
Kátó wá sọ̀dá mẹ́wàá bàbá bàbá mọ̀lá.
Olórí mọ̀lá.
Millions, billions. Àwọn gba owó ìrànlọ́wọ́ nílùú òkèèrè ẹ̀ ní gbáriwo. Bẹ́ẹ̀ nìkan nù wá bá gba owó ìrànlọ́wọ́ nílẹ̀ Lárúbáwá, àwa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀yàn kọ̀ọ̀kan fèsì. Ìsìn náà sọ gbogbo wa dọ̀tá Ọlọ́run yìí torí owó tó gbà.
Cash out.
Ẹnìkan lẹ́ni ọba ya fọ́tò oníyàwó náà, òun náà sì lọ ọbẹ̀, wọ́n fún $100,000, wọ́n sì ya fọ́tò ẹ̀, wọ́n tún ṣe fídíò rẹ̀ láì mọ̀ pé fídíò tá à ń ṣe gangan fọ́tò ni.
Continuation.
Àwọn mùsùlùmí, economic challenges dé, bó láti gbéra wa dìde lọ́kàn o. Ń bẹnu àwọn ìyá tó jókòó yìí, tó bá rí common ₦20,000, wà láì wọ́n mọ̀ pa nǹkan yóò sì máa jẹun ọkàn ní tí ó fún. Bó láti fẹ́ ní baitul-mal tá a máa gba owó sí, tá a dẹ̀ máa ṣàánú ara wa gẹ́gẹ́ bí nǹkan nẹ́bí sọ pé ká ṣàánú ara wa. Opportunities tí economic challenges yìí tó mú wá fáwa mùsùlùmí ni pé ká lọ lo ìfẹ́ láàrin ara wa. Wọ́n nídìí àti ètì Christian, wọ́n nídìí àti ètì traditionalist. Project ẹ̀sìn ẹ̀ kan ní lọ́wọ́ ẹ̀kẹ́sìn rẹ̀ wù wọ́n kàn náà wá sínú ẹ̀sìn ẹ̀. Nílẹ̀ Yorùbá yìí, ìran wo lọ́wọ́ tí ò sí Christian níbẹ̀, tí ò sí ẹlẹ́bọ níbẹ̀, tí ò sí traditionalist? Kò tí ì sí wọn o. A manage ara wa ni, a ní tẹ̀lé wọn. Tó bá bá débi pé àfáà ẹ, àwọn ọmọ yín, nígbà tó jẹ́ pé àlàáfíà ìsìn là ń ṣe, ẹ jẹ́ káwọn ọmọ yín ká wálé, ká wá bí ilé ìsọ wa, kájọ bọ́ra wa yó, wọ́n á sì padà mọ́sálásì. Èyí ló dìjà pé àà, pásítọ̀ sẹ́ẹ̀mọ́ kò lóòsì, àà, kí ló dé? Kájọ ṣe dáadáa láàrin ara wa ní àgbọ́dọ̀ pẹ̀sìn kan. Èmi ọ̀wá kọ́ ọmọ tiẹ̀ ń ṣọ́ọ̀ṣì dànù mọ́sálásí, wàá ní káwọn ọmọ tèmi ọ wá. Àà, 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 Jésù ọ̀fẹ́ bẹ́ẹ̀, ó ní para rẹ̀ balẹ̀. Ẹ wá rí lẹ́yìn pa bá wa ń fẹ́ràn ara wa, tá a bàtàrà wa jẹ́, ká dẹ̀ gbà wípé gbogbo wa ò lè wà lórí àga kan náà lẹ́ẹ̀kan náà. Mùsùlùmí ilẹ̀ Yorùbá àti di adìyẹ orí àkìtàn.
Allah.
Àbáwọn sílẹ̀ ìfàyí, kí ní jẹ́ adìyẹ orí àkìtàn? Adìyẹ kan wà lórí àkìtàn, ó fẹsẹ̀ wálẹ̀, ó ń wá ekòló tó máa jẹ. Ibi tó ti ń wá ekòló tó máa jẹ lọ́wọ́, àwọn yòókù náà ń wá ekòló tiwọn, òun yẹ ekòló tiẹ̀ lọ́ba gbé hánu. Bí a ṣe ní tó gbé ekòló hánu, àwọn yòókù ní wá tiwọn mọ́, tiẹ̀ yòókù tí wọ́n máa lékè. Ó dìgbà wọn bá bàjẹ́ wọn lọ́wọ́ tí wọ́n jọ ta kùtùkùtù. Sépò sẹ́nétọ̀ nìkan nìyẹn fi sórí ire láyé ni? Ẹ̀yin náà wá nǹkan míì, ẹ̀fi sẹ́nétọ̀ wà yìí lẹ́jọ́ náà sáyé tiẹ̀. Àjọ fàjá ni ìwà wa nù. Solution àkọ́kọ́ ni pé ẹ̀já padà sórí ìfẹ́ àwọn mùsùlùmí. Segregation, ká pínra wa yẹ́lẹyẹ̀lẹ, ẹ jẹ́ ká close rank, ẹ jẹ́ àṣírà wa lọ́kàn. Solution ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí vocational courses tó wà ní gbogbo ilé kéwú. Gbogbo ariwo ẹtí lé kéwú pa, ó lè ní wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, wọ́n mọ jókà Islam pé kéwú yẹn gangan ni jókà wa. Wàláì, jókà yẹn ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa o. Tẹ́ ẹ bá ẹgbẹ́ kan ti lé kéwú wó, kò sí nǹkan méjì ó gbé Islam ga. Èèyàn bú wà ní àwọn àfáà lóòótọ́, bẹ̀tí kéwú kọ́ ló kọ́ níwà Àbú tó wù. Tẹ́ ẹ bá ń pè èèyàn ká èèyàn lajú, ó kàwé, wà ní trade, bẹ́ẹ̀ni tó gba PhD nínú ìwé ṣe gbà náà lẹ́nu ní náà gba PhD nínú kéwú ọ̀yàtọ̀. Education ní méjèèjì, wọ́n accept yẹn ní lábẹ́ ìjọba, ìyẹn láà fight fún. Solution ẹlẹ́ẹ̀kejì nu, táwọn ọmọ bá ti wà nílé kéwú, tó bá ti jẹ́ nílé kéwú tó tóbi, ẹ pé bàbá kápẹ́ńtà àdúgbò wá, máa wá kọ́ àwọn ọmọ yìí fẹ́ kápẹ́ńtà, ẹ fi ṣe subject kan. Máa wá kọ́ wọn bricklayer, ẹ fi ṣe subject kan. Máa wá kọ́ wọn aluminium, ẹ fi ṣe subject kan. Ẹ rí fídíò àwọn ọmọ China ni, ọmọ ọdún 4 5 làwọn ọmọ wọn ti ń kọ́lé, ní ẹ ti ń kọ́ wọn bá ṣe ń mọlé. Àwọn wà níbi tá a ti kàwé kàwé àkàwé òun kankan kò wúlò fara ayé, kò wúlò fara ọ̀run. A ní polytechnic tọ́fẹ̀ lé lọ́gọ́rùn-ún Nàìjíríà, wọ́n produce motorcycle ẹyọ kan. Kí láǹfààní technical school àti polytechnic? Ordinary.
Bicycle will produce yẹ. A sì lá ní technical school. Gbogbo àwọn professor professor, àbá prof ti ń dáká ní ọmọ dúró. Professor professor, kí ni wọ́n profess gangan? Wọ́n ti pọ̀. Kí ni wọ́n fi professor wọn, kí ni wọ́n fi lift lára wa? Àfi kìkì òyìnbó, kìkì ìwé, kákọ̀wé kọ̀wé kọ̀wé. Eléyìí tó bá lo professorship ẹ̀ tó fi wúlò fún wa láwọn professor o. Èyí tí ó bá fi wúlò, tí ó bá fẹ́ sọ̀kọ́ máa wú kí problem ayé tiẹ̀ nu. Ọmọ akéwùgbẹ̀rù ni tó
Orí tó
má ṣe kà
ẹ̀sùn
lọ́lúwa fi sọ̀rọ̀.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀nà.
Bàbá wa sílẹ̀ ìfọ̀rí.
Ẹ̀dá ẹ̀ wùwà rere nítorí ọ̀nà. Ọ̀nà ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀nà àlàfo.